Ah, Gumi ti wọ́n olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Eléyìí pọ̀ o, ó pọ̀ gan-an ni, ó pọ̀ fún wàrísì. Gumi ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ò lẹ́tọ̀ọ́ láti máa wọnú igbó táwọn bandits, ó ló máa dógun sílẹ̀. Ọmọ Yorùbá, bóyá kẹ́ máa múra ogun, but mo máa send fídíò kan síta. Mo jí láàárọ̀ pé kì í ṣe show ní ẹnìkan, mo kàn mi mẹ́tò send ẹ̀ sí mi, but mo bá nínú gallery mi, ó dà pé wọ́n send ẹ̀ sí mi ní WhatsApp, because phone tí mo fi ń ṣe WhatsApp ni. Ó ti wá lọ síbi tí fọ́tò mi wà. Màá send videos yẹn sí èèyàn péréte lórí ètò yìí. Gbogbo ẹni tí bá wá send videos yẹn sí, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín, mo fọlálẹ̀ Yorùbá bẹ̀ yín, ẹ bá wa send ẹ̀ síta káàkiri kó lè káwọn èèyàn lè rí, kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n sì dákẹ́, tí wọ́n sọ̀rọ̀, kí wọ́n lè rí fídíò yẹn, kí gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn jagunjagun tán láwọn lóògùn, àwọn lóògùn, àwọn lè jagun, kódà tó bá máa là àwọn lóògùn, kó lè kárí gbogbo wọn. Fídíò tí máa send sí yín, èèyàn péréte lórí ètò yìí, àwọn tó bá ní fóònù nọ́mbà mi lọ́wọ́ tí máa send sí wọn. Mi fẹ́ kẹ́ keep video yẹn to yourself. Please keep sharing that video. Kẹ́ wá wo bí wọ́n ṣe ń ṣe àwọn obìnrin wa tí wọ́n jí gbé. Kẹ́ wá wo bí wọ́n ṣe ń ṣe àwọn obìnrin wa tí wọ́n jí gbé, tí wọ́n tún ń ṣe fídíò síta. Gumi wá ń sọ̀rọ̀ nísìn pé Sunday Igboho bó ṣe mú àwọn ajínigbé, ó ló lè dá ogun sílẹ̀. Ajínigbé tìlú bo ni Sunday Igboho mú? Ṣé ajínigbé Katsina ni àbí ti Bauchi? Ṣé ajínigbé Kánò ni àbí ti Kaduna? Ṣé Tadamawa ni àbí ti Yola? Ṣé ajínigbé Niger ló lọ ń lékò nínú igbó ni àbí ajínigbé níbo nílẹ̀ Haúsá? Wọ́n ní má domi má dorogún mi, abẹ́ èèyàn lèèyàn máa fọwọ́ mú. Kí bandit má wà ní ilẹ̀ Yorùbá, kó má wà nílẹ̀ Haúsá, ibì kan lèèyàn máa fọwọ́ mú. Ajá ò kí n rò kó sójúlé méjì. Ṣé àwọn ọmọ Ìró Ẹkùn àti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó lìdí wọn, ṣé wọ́n ẹjọ́, ṣé wọ́n ṣọ́ ojúlé méjì ni? Ṣebí ilẹ̀ Yorùbá nìkan ló ti ní kájínigbé kúrò. Inú igbó wa nìkan ló sọ pé kò sí ìwà fún ìwà bàjẹ́. Wọ́n ní kò sáyè fún ìwà bàjẹ́ nínú igbó wa. Ṣé ilẹ̀ Haúsá la lọ ni? Ṣé àgbàna ilẹ̀ Haúsá kọjá ni? Gumi ní bí Sunday Igboho ṣe ń lé àwọn ajínigbé kù nínú igbó wa, ó ló máa dá ogun sílẹ̀. Ní agbára Ọlọ́run Ọba, Gumi ò lè sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa tí wọ́n kó ní Ẹ̀sí Ẹ̀lẹ̀, àwọn ọmọléèwé tí wọ́n kó ní Ẹ̀sí Ẹ̀lẹ̀, Oríire local government, àwọn tí wọ́n ti ń kó káàkiri ní gbogbo ilẹ̀ wa. Gumi ò rí kankan sọ sí. Mo kí ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Èní ní July 16, 2026, ọjọ́ kẹfà oṣù keje ọdún 2026. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ púpọ̀, fídíò tẹ́nìyẹn send sí mi, and I will send it out as I said sí àwọn èèyàn. Ẹni tó bá ti wá send ẹ̀ sí, tó bá ní lucky pé orí fídíò yẹn gbà lọ́wọ́ mi, ká tó parí ètò yìí, máa bá wa dá sétò yìí. Ẹ tún máa bá wa send ẹ̀ káàkiri kí gbogbo àwọn èèyàn wa lè rí. Ó lè jẹ́ ìyá anybody.
Ó lè jẹ́ ìyàwó anybody, ó lè jẹ́ àǹtí anybody. Àwọn èèyàn wa tí wọ́n jí nínú igbó, tí Gumi ń sọ wípé Sunday Igboho máa dá ogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, tá a bá rí ọmọ Yorùbá kan láti sìn ín lọ tó bá against Sunday Igboho, ogun tẹ́ bá ní kẹ́ fi ba tiẹ̀ jẹ́. Tá a bá rí ọmọ Yorùbá kan láti sìn ín lọ tó bá against bí wọ́n ṣe ń flush àwọn agbésùnmọ̀mí kúrò ní igbó wa ní gbangba, ní kọ̀kọ̀, gbogbo ohun tí ọmọ Yorùbá tàtà bá ní ní kẹ́ fi bá tiẹ̀ jẹ́. Iye àwa tó bá kù, a máa ṣayé lọ. Gumi lè lẹ́nu pé ká má comb igbó wa láì ṣe gbọ́ àwọn ọmọ Fúlàní, tá a lọlẹ̀ Haúsá, tá a lọlẹ̀ Ìgbò. Sunday Igboho kọjá ilẹ̀ Yorùbá tó ń comb. Fídíò ọmọbìnrin yẹn, torí àwọn tí ò bá ní kàn tí mi nílè send fídíò yẹn, because mi nílè send it to everybody. Gbogbo ẹni tí bá ti ń send ẹ̀ sí nínú ètò yìí, ẹ bá mi send ẹ̀ káàkiri. Ẹ tó bá dẹ̀ ti rí fídíò tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n mọ̀. Bàbá Tinubu, tó bá kọjú sí yín kẹta o, tó bá kẹ̀yìn sí yín kẹta, gbogbo ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, tó bá ku ẹ̀yin nìkan, kẹ́ ẹ tún èrò ara yín pa. Níbi tá a bá dé yìí, àìmọye nǹkan ló máa padà ṣe ilẹ̀ Yorùbá ní ọjọ́ iwájú. Number one, irú obìnrin tí wọ́n jí gbé tí mo ní mo fẹ́ send fídíò ẹ̀ out yìí, nursing mother ni. Ó ń tọ́ ọmọ lọ́wọ́, bóyá ọmọ yẹn ju bí ọmọ oṣù 5, ọmọ oṣù 5, ọmọ oṣù 5 sóṣù 6 náà, kò tí ì lè rákò dáadáa. Ó fẹ́ tà láti rákò. Wọ́n jí wọnú gbé, wọ́n dẹ̀ ń do mi. Mo lè wà arrogant lórí show tí mo ń ṣe. Please, ẹjọ́ ẹkàn gbà tẹ́ bá yẹ ṣe show ilé ni ẹ gbà. Wọ́n dẹ̀ du obìnrin títí títí débi pé obìnrin yẹn ti weak sí ara. Wọ́n ṣe ń fi okòdó náà tọwọ́ bọ̀ nídìí. A nursing mother, wọ́n ń fún ọyàn ẹ̀ báyìí bí ìgbà tí Fúlàní bá ń fún ọmú màálùú tó fẹ́ yọ wàrà ní ọmú ọyàn màálùú. A nursing mother. And now come and see the connection of ìyá àtọmọ. Ọmọ tí mo pè lọ́mọ oṣù 5 sí 6 yẹn kò tí ì lè rákò dáadáa. Ó ṣà ń rákò. Ẹni tó wà lórí ìyẹ́ ẹ̀, ó ń fọwọ́ gba, ó ṣà ọmọ yẹn ò lè ju 6 months lọ. Nǹkan oríṣiríṣi ló máa padà ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá if we continue like this. Irú ọmọ yẹn tó bá dàgbà, tó bá rí fídíò yẹn, gbogbo ẹ̀yin olóṣèlú yìí, ẹ ti máa dàgbà nígbà yẹn. Èyí tó bá ti kú ní yín, tó bá ṣì wà, kò ní sí agbára tó nǹkan lára yín mọ́. Irú àwọn ọmọ yẹn ló máa padà lọ lead gang pé kán wá pa yín. Èyí tó bá ti kú nínú yín, àwọn ọmọ tẹ́ ẹ bá fi sílẹ̀, irú ọmọ yẹn ló máa dàgbà, ló máa ní gbogbo nǹkan tẹ́ ẹ ní, òun fẹ́ parun, òun fẹ́ rí nǹkan kan tó belong sí yín mọ́. You know why? Because ó máa ní ìgbàgbọ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú lẹ fi irú ìyà yẹn jẹ ìyá òun. Ẹni tó ń fún ọmọ lọ́yàn lọ́wọ́, wọn àrùn mọ́lẹ̀, ó kọ́kọ́ ń gbápá àti yà kò sí ẹ̀ lè gbápá mọ́, ó ṣáà struggle, ó rẹ́rìn ṣìṣìṣìṣìṣì, ló rẹ́rìn. Wọ́n ṣe ń fokódo náà tọwọ́ bọ̀ nídìí. Irú ọmọ yẹn ló máa dàgbà, ó máa ask for revenge ṣáá ni, because there's one connection láàrin ìyá sí ọmọ tó máa ń ní agbára gan, tó máa ń ní agbára gidi gan. Irú obìnrin yẹn àti àwọn tí wọ́n ti ṣe léṣe bẹ́ẹ̀, èyí tó bá máa kú, ìrònú ló máa padà pa tó bá kú tán. Isda kó kú sọ̀hún sí wọn lọ́wọ́ kan do pa, àbí tó bá délé kí ìrònú padà pa.
Èyí tí ò bá wá kú ní ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, ṣé wèrè ò ní pọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ obìnrin? Torí obìnrin yẹn, mental health ẹ̀ kò lè stable mọ́. Àwọn ọmọ ẹlẹ́nu wọ́ṣọwọ̀ṣọ, àwọn tí kì í wẹ̀, àwọn ọmọ àfitọ̀ wẹ́rí, amùtọ̀ màálùú, tí obìnrin ò bá kú sí wọn lábẹ́, tó bá padà délé, á padà kú tàbí kó ya wèrè. Bí bá sùn tó bá sùn yẹn, tó bá padà di oyún, tó ó lè má délé sọ fún ọkọ ẹ̀ wípé báyìí ni tójú òun rí lọ́hùn. Ọkọ náà tún gorí ẹ̀, á tún bí ọmọ. Ọmọ rẹ̀ kan ò ní ti ẹnu ìbọn jáde. Ọmọ tó bá bí pẹ̀lú àtọ̀ àwọn ọmọ burúkú yẹn, àtọ̀ oró ló máa ń bí ẹṣin. Olóró làwọn ọmọ yẹn náà máa yà. Kó má yẹ pé àwọn náà máa padà wá pa ilẹ̀ Yorùbá run. Ẹ̀wọ̀n obìnrin yẹn nìkan kọ́. We have seen many videos, but I don't know why this one tó touch me, tí eléyìí tó ó dàbí ẹni pé, I don't know, mo ti fẹ́ bẹ̀rẹ̀ fi di show ní tó ń jẹ́ tẹ̀tẹ̀ lọ́wọ́ àwọn pictures ni mo rí pé kinní yẹn, wọ́n ti send ẹ̀ sí mi ní WhatsApp mi tó send ẹ̀, ṣùgbọ́n ó ti land sínú gallery mi. Irú àwọn ọmọ yẹn náà máa dàgbà, àwọn náà máa padà pa ọgbẹ̀yìn ọmọ olóṣèlú tẹ́ ń bi kàlẹ́, àwọn tẹ́ ń torí wọn jí owó, tí ẹ̀ ń torí wọn má jẹ́ kí security wà nílẹ̀ Nàìjíríà, Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, tí ẹ̀ tẹ́ torí ẹ̀, torí owó tẹ́ fẹ́ rí. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn tí àwọn Fúlàní ń pọ̀ sí àwọn ọmọ wa, àwọn obìnrin tí wọ́n ń jí gbé lára, àwọn náà máa padà pa àwọn ọmọ tí yín tẹ́ bá bí kalẹ̀ o. Báwo ni ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ṣe fẹ́ rí? Báwo ni ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ṣe fẹ́ rí? Ta ló máa gbà wá nílẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la? If we don't stand up now, tí Gumi ti láyà pé Sunday Igboho máa dá ogun sílẹ̀, ogun lè ṣẹlẹ̀ o at any time, because ó ti ń ní Gumi lára wípé wọ́n ń pa yín nílẹ̀ Yorùbá. Ọmọ yín kan wá dìde olóhùn Sunday Igboho, kí ló gbé mì? Lóòótọ́ gbogbo wa sọ pé ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè, wípé ọmọ yín kan wá dìde o, olóhùn Sunday Igboho tí wọ́n dẹ̀ ń pa yín nílẹ̀ Yorùbá, ó wá lóun fẹ́ gbèjà yín. Ó ní kí ni Sunday Igboho, ní kí ló gbé mì? Tí wọn ò lè máa pa yín kí ẹ̀yin Yorùbá kẹ́káwọ́ lẹ́rán. Ó ní Tinubu must warn Sunday Igboho for arresting bandits, àwọn terrorists tí wọ́n ń pè ní bandits. Ó ló máa trigger ethnic war. Ẹ jẹ́ lọ múra, because Tinubu ò ní culture Sunday Igboho o. I am telling you this. Láti jẹ́ kí ìjọba Tinubu ṣiṣẹ́, àwa Yorùbá gbọ́dọ̀ support ẹ̀, ká gbárùkù tì. And how do we gbárùkù tì? Òun ni pé kí ilẹ̀ wa ṣe é gbé. Tí Tinubu bá ń ṣiṣẹ́ ní Aso Rock, tí Yorùbá bá wuyì bá ń fẹ̀ fún lórí íńtánẹ́ẹ̀tì, kí Sunday Igboho, Ìró Ẹkùn àti àwọn tí wọ́n jẹ́ olóríire ńlẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ akọni ilẹ̀ Yorùbá, tí wọn ò fẹnu ṣe, tí wọn ò ṣe alágbára orí íńtánẹ́ẹ̀tì, kí wọ́n dìde kó máa flush inú gbó wa, kó máa comb inú gbó wa. Mo tún repeat ẹ̀, ẹni ọmọ tó ẹni bọ̀ tó bá pè rẹ̀ lọ́mọ Yorùbá, ẹni bọ̀ tó bá pè rẹ̀ lọ́mọ Yorùbá níbi tá a bá dé yìí, tó bá against Sunday Igboho àbí nǹkan tí wọ́n ń ṣe ní Ìró Ẹkùn yẹn, lọ́dọ̀ kọ́ ni kẹ́ ẹ wá sórí íńtánẹ́ẹ̀tì kẹ́ ẹ sọ̀rọ̀. Tẹ́ bá ti ń wo fídíò ẹ̀ báyìí, tó bá yẹ pé obìnrin ni ẹ́, tí fídíò tí mo fẹ́ send síta bá di ọwọ́ ẹ̀, máa gbé picture ẹni yẹn sórí picture obìnrin yẹn, kò máa wá gbogbo tó bá wá jẹ́ obìnrin, gbogbo tó jẹ́ àṣẹ ní ara ẹ̀, kò máa fi wọn onítọ̀hún lépè. Kò bá sọ pé òun àáfàá o, èmi máa bẹ̀rẹ̀ tèmi látẹ̀ní. Anybody tó bá ti bọ́ta against pé nǹkan táwọn Sunday Igboho ń ṣe yẹn kò dáa, màá tí bá ti rí picture ẹ̀ báyìí, gbàgbé ń pa ẹ o. Either mo post ẹ o, either mo fẹ́ ní information, mo fẹ́ lẹ́sẹ̀ online àbí mi fẹ́ lẹ́sẹ̀ online o, gbogbo tó ń jẹ́ àṣẹ lára obìnrin, màá kọ́kọ́ fi wọ́n, màá bọ́ sí òwò, màá kọ́kọ́ fi wọ́n ẹ ní èpè.
Màá wọ̀n ẹ́ ní èpè gidi, èpè torí gbogbo ọ̀nà gàmú sọ̀rọ̀ ni ọ̀fẹ́ ṣeré ibú ni. Àwọn minority èpè nìyẹn o. Àwọn seniority gbàǹkangbì èpè wà. Màá wọ̀n ẹ́ ní èpè gidi torí obìnrin tí mo fẹ́ send fídíò ẹ̀ síta yìí, I will send it out. Mo ríra mi ní position ẹ̀, mo rí gbogbo obìnrin ilẹ̀ Yorùbá ní position ẹ̀. Tí ẹ máa jọ̀pọ̀lọ́, kó jẹ́ èyí tó lẹ́yìn ámbẹ̀lẹ̀ tàṣí. Yorùbá ò kì í jẹ irú àwa kan, àlè jọ̀pọ̀lọ́. Tí ẹ máa jọ̀pọ̀lọ́, kí èèyàn jọ̀pọ̀lọ́ tó lẹ́yìn. Èmi ò lè jọ̀pọ̀lọ́. Ibo ni mo jẹ ẹran ògúnfẹdé tó yẹ pọ̀pọ̀lọ́ ló fẹ́ kù? This could be anybody's sister, anybody's daughter, anybody's aunt, anybody's mother. A nurse, ìyá tó ń fọmọ lọ́yàn lọ́wọ́ ni wọ́n á fún ọmú ẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń fún màálù lọ́rùn ní ìrùnkù nọ́mbà nígbàkúgbà. She's weak already. She cannot even do anything again. Àti rí fídíò tó ti bá àwọn èèyàn wa sùn dáadáa pé àkín lè send ẹ̀ síta. But me seeing that baby of about 6 months old, mo fẹ́ sunkún, omi ò jáde lójú mi. Mo fẹ́ sun ẹkún bí ṣe ń wo ọmọ yẹn, tọmọ yẹn ń rákòrò nínú igbó, tí wọ́n wá ń dùn. Gbogbo anybody ni mo sọ, gbogbo anybody tẹ bá rí fídíò ẹ̀ tó bá against nǹkan tí àwọn ìwé ẹkùn ń ṣe nísìn, ọ̀rọ̀ kọ́ ni kẹ́ fi sí comment section mi. Ẹ̀yin tẹ máa against ìwé ẹkùn báyìí, ó sì bẹ̀rẹ̀ àwọn máa sọ ọ̀rọ̀ òdì sínú ayé yín. Ẹ tẹ bá ní àfọ̀ṣẹ tó ta, tẹ bá lóhùn olúgbòhùn tó gbóná, ẹ bà ayé wọn jẹ́. Bẹ́ẹ̀ ni, because ẹni tó bá fẹ́ bà ayé tí ẹ̀yin fẹ́ bà ayé tiwa jẹ́ ni lẹ́sẹ̀ against kò tí Sunday Igboho ń ṣe. Tó bá pẹ́ ẹ̀ máa against ẹ̀ ni, Gumi ò ní bọ́ta kó máa sọ wípé kí wọ́n kọ́ ẹ pé Gumi sọ pé kí Tinubu arrest Sunday Igboho rí. Bẹ́ẹ̀ tó sọ fún yín pé àwọn tó ń pa yín yìí, ó ní kíjọba máa fún wọn lówó. Ó ní because wọn ò kàwé ni. Ó náà nídìí owó ni, ó nídìí àbínàbàdàn. Ó ní kó fi wọ́n sínú bọ́jẹ̀tì Nàìjíríà. Tó bá ṣe ṣe bọ́jẹ̀tì electricity, bọ́jẹ̀tì ẹ̀hún gáàsì, medical, kó máa ṣe bọ́jẹ̀tì tiwọn náà mọ́ bọ́jẹ̀tì. Tinubu yarí, Tinubu sọ pé òun ò ní gbà. Bó tẹ̀ jẹ́ pé wọ́n lọ àwọn náà ń ṣe díẹ̀díẹ̀ lábẹ́lẹ̀ pé ó yà àṣeráyé gbé àṣerí kò dúró sí. But now ó ní kí wọ́n conscious Sunday Igboho. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ pé ẹ lágbára, ẹ lówó, ẹ lóògùn, shame on you guys. Ẹ ṣàkátà pàrà báyìí làgbàlagbà máa ń sín tọ́ tí tó bá ti yí lálejò, ó ti di tààrùn. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, we only see you online. Ah, tí bá gbá náà ògiri báyìí, má kọ́ jáde ní Sókótó ni. Ẹ jẹ́ kí àwọn ọmọ àáfàá àwọn dọ̀rọ̀dọ̀ yẹn máa sọ wípé kò sí agbára ńlẹ̀ Yorùbá. Àwọn bàbá wa láyé àtijọ́, tó máa lọ sí ogun, tó máa láwọn pa èèyàn mẹ́fà, kó tó fẹnu sọ, wọ́n á tẹ ọmọ ẹdìyẹ mẹ́fà paná. Àbí ẹni tó lọ sógun tó lọ pé èèyàn mẹ́fà, tó wá délé tó tẹ ọmọ ẹdìyẹ mẹ́fà pa, tójú ò bá tó ti lé, ṣé ojú ò tó, tójú ò bá tó tòde, sójú ò tó ti lé. Àwọn bàbá wa láyé àtijọ́, látọ̀rí Balógun Ọdẹ́rìn lọ, àwọn bàbá wa tí wọ́n ní agbára láyé àtijọ́, àwọn Ààrẹ Látòòṣà, àwọn ààrẹ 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 tí wọ́n ti lọ, àwọn alágbára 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 tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá, wọ́n ìfẹnujagun o. Àwọn òkí wọ́n sọ̀rọ̀ ní íńtánẹ́ẹ̀tì, alágbára, alógùn, alọ́mọgun 5 million, alọ́mọgun 20 million. Àwọn ò kí ń sọ bẹ́ẹ̀. Àwọn máa ń ṣe kárí ni láwọn nígbà bàtà máa ń ké lótùfẹ̀. Àwọn bàbá wa yẹn máa ń ṣe ni. Ó ní ẹ̀yin wèrè tẹ́ ẹ dé nísìn lógun ṣe tí kò yà yín lọ tó fi bí yín. I might be arrogant on this show today. I might talk the way I never talked before to Yoruba leaders and elders. Tí àwọn Ààrẹ Látòóṣà, bàbá mi dákọ̀, àwọn ààrẹ tẹ bá mọ̀, àwọn alágbára ilẹ̀ Yorùbá tán ti lọ, táwọn Ṣàngó, Ògún, Ọya, ẹ̀hún, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó ti lọ, Táwọn bá fẹnu ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe bí olórí burúkú lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo, mo fẹ́ sọ̀rọ̀. Tó bá sọ pé o wà ń bì kan, o látọ̀lá kan tó fẹ́ tọ́lá tí o tọ́lá lórí àwọn Fúlàní lórí tí mò ń sọ yìí, gbogbo tó bá gbélé ayé ṣe, wọ́n á parẹ́ lójú ẹ̀kú tó di kókó láyé. Àṣẹ àwọn orúmọlẹ̀ ni mo fi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kò sínú ń bí mi. Mo ń ṣépè fún yàn o, bẹ̀tẹ̀ máa ń wọ́n ẹ lépè. Ọ̀gbẹ́ni, má yiri ẹ̀ wo, má yí, má tiẹ̀ má yẹ̀wò rárá. Kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ wẹ́ o. You guys will come on internet, ẹ máa display oríṣiríṣi. Ẹ lọ́fẹ̀ẹ́, ẹ lẹ́gbẹ́, ẹ láfọ̀rùn. Nigeria don't care about Yorùbá people. Nigeria ò kíà nípa wa. Àwọn tíṣà àtàwọn ọmọ school wà nínú igbó tí wọ́n kó ní ẹ̀hún Ọ̀yọ́ ní èsì ẹ̀lẹ̀. Gumi ò sọ anything níbẹ̀. Àwọn tí wọ́n ti kọ́ láti February ní Kwara State, àwọn 176, up to date, wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Gumi ò sọ anything nípa ẹ̀. Àwọn Fúlàní péréte tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáwá mú tó kó wọn fọlọ́pàá ní Gumi wá bọ́ta wípé máa di ogun, pógun máa ṣẹlẹ̀. Wọ́n láwọn apààyàn o. Iṣẹ́ àwọn ọmọ Fúlàní tí mo play fún yín jọ wò, wọ́n láwọn apààyàn o. Wọ́n láwọn apàṣẹ́gè sí yín lára. Wọ́n láwọn apè láti Mali, àwọn apè láti Senegal, àwọn tí Niger, àwọn tí Burkina Faso. Wọ́n ní everywhere in the Western world, àwọn á ṣí wọn wọlé. Wọ́n láwọn apààyàn o. Mo ti play fídíò yẹn lórí ètò Yorùbá Wuyì. Wọ́n láwọn apàṣẹ́gè sí yín lára o. Wọ́n lè jẹ ẹ jẹ ṣẹ́gẹ̀ bá àdáyà ìyà. Wọ́n ní màálù tó kẹ́yìn sí Fúlàní, wọ́n ní kò ní jìyà tó ní. Gbogbo ẹ̀tẹ̀ wá jáwé àgbàlẹ̀ Yorùbá, ẹ wá fọwọ́ lẹ́rùn ẹ̀ ń wò. Ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó wà ní gym ni, ó ń ṣe press up. Tó bá gbé weight tán, ó ń bọ̀ wá jẹ olówó. Ṣé láwọn tí wọ́n ń dú ọmọ tálíkà nínú igbó yìí, ẹ ò pẹ́ tí káwọn ọmọ yẹn lọ sílùú òyìnbó, tí wọ́n bá tí òbó tálíkà ò bá ká wọn lẹ́nu mọ́, wọ́n á padà mẹ́yìn olówó náà. Wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀rí àwọn olórí yín náà. Wọ́n á pàpà súpé wọn, wọ́n á ba ayé àwọn olórí yín jẹ́. Tó bá kò lórí àwọn olórí, kì í ṣe pápá nìkan ló lórí o. Ṣe pé yẹn olówó yẹn náà, ẹ ní olórí láàfin. Gbogbo àwọn princess ní gbogbo àwọn oní makeup àgbákò, tó ń bá pàpà súpé every one of them tán, tí wọ́n rún wọn títí wọ́n tẹ̀ tán, kò ní ká wọn lẹ́nu o. Àṣà màámi, Ọlọ́run bá ń fọ̀run kẹ̀yà ayé làgbé á ní ajédéjẹ kò ní jẹ ẹyọ kan kó ṣíwọ́. Tádìkà náà ń bá sùn lọ́wọ́ sí tó ń tán wọ ẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sí lábẹ́. Tó bá bá àwọn ìyàwó nísì, tó bá yá, tí tálíkà ò ní ká wọn lẹ́nu mọ́. Wọ́n á fẹ́ tọ́tọ̀ lówó náà wò, wọ́n á fẹ́ rún ìyàwó ọba, wọ́n á fẹ́ rún ìyàwó òjòyè, wọ́n á fẹ́ rún ìyàwó businessman, ìyàwó olórin, popular musician. Wọ́n fẹ́ wo ohun tó ń tẹ̀ tí ohun ẹ̀ fi ń dùn, tó fi ń gbóhùn sókè. Tó bá wá kúrò lórí ẹ̀, àwọn ọmọ popular musicians, popular actors, popular actresses, popular ele, popular tọ̀hún, wọ́n fẹ́ dó wọn wò kọ́ mọ bá bẹ́ wọ́n ṣe rí. Ẹ ti ká àwọn ikọ̀ Nàìjíríà, kò sí wàhálà, wọ́n lè gbẹ̀yìn wọlé sẹ́yìn náà lára. Sẹ́yìn governors wa, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, wọ́n lè ní ẹ dáwọ́ tẹ́lẹ̀. Kò sí òun táwọn ò lè ti nǹkan bọ. Ṣe mọ̀ pé ìhó ara èèyàn ó máa ń jọ wọ́n lójú, torí ìhó màálù náà máa ń tì nǹkan bọ̀ láti ilẹ̀. So tẹ bá bìrì pẹ̀lú káwọn lọ sílùú òyìnbó, ẹ̀yin náà lè fara kò, wọn ò ní lo Vaseline fún yín torí inú gbóná wà. Ẹ fara mọ́ níbi tó máa ń rún yín dé. Tó bá bọ̀ sílé ìgbẹ́ yín, ẹ máa fara mọ́ náà ní. Kí la wá fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ìkókó pọmọ tálíkà báyìí nísìnyí o. Yorùbá Wuyì, mò ń pariwo fún yín. Èní ní July 6, 2026. Ìkókó pọmọ tálíkà o, mò ń pariwo fún yín o.
Ẹ ń sọ fún mi pé ó ń fọ̀lú mọ́ àbí? Kò sí wàhálà. Tó bá fọ̀lú mọ́ tán, á padà wá pa ọmọ olówó náà. Ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ooo, ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Kò sí 99.9% loyalty lórí títì ọlọ́dà. 100% ní ọkọ above 100%. Gumi is 100% loyal sí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa yín. Kò lè fẹ́ kẹ́ fọwọ́ kàn wọ́n. Wọ́n báyàwó yín sùn ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni, wọ́n gé yín lórí ni, wọ́n gé tíṣà lórí, wọ́n pa yín ni. Gumi ò fẹ́ kẹ́ fi ọwọ́ kàn wọ́n, and he's bold. Boldly ló ń bọ́ síta tó sọ fún yín pé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Sunday Igboho, kí ló mú wọn fún? Ó ló máa dogun. Ah. Máa send ẹ̀ sí èèyàn méjì àbí èèyàn mẹ́ta nísìn, èèyàn méjì àbí èèyàn mẹ́ta. Jẹ́ kí n wo ẹni tí bá wá send ẹ̀ sí. Mo fọba tó ní, mo fi bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tó bá nígbàgbọ́ nínú ẹ̀, mo fi bẹ̀ yín. Tí bá ti ń send ẹ̀ sí, ẹ bá mi send ẹ̀ síta. Don't keep that video to yourself, please, please. Mo bẹ̀ yín ni, ẹ má keep video yẹn to yourself. Ẹ wo ọlọ́mọ kékeré tẹ máa rí ń bẹ̀, ẹ bá mi send video yìí síta. Bóyá ó lè kan ẹnìkan, kó kan ẹnìkan, tó máa kan ẹnìkan, tó tún máa kan ẹnìkan. Bóyá ó lè kan àwọn alágbára orí íńtánẹ́ẹ̀tì. Mi ò regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Mi regret. Okay, Richard send that me wípé mo jẹ́ ọmọ Yorùbá. Mi regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Mi regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Mi ní nǹkan kan tí mo fi lè regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n this could be anybody's daughter. Mr. Richard ẹ̀gbọ́n sókè. Mr. Richard, ṣe wà ń bẹ̀?
Yes, mo wà bẹ́ẹ̀ mọ̀.
Ẹ bá wa gbọ́n sókè.
Ọlọ́run a máa kún mi lọ́wọ́. Ọgbọ́n òye ìmọ̀tẹ́ lò náà, Ọlọ́run a máa fi kúkú lójoojúmọ́. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, honestly, mo believe pé ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá gangan, tí ń jẹ́ pé full blooded Yorùbá ni, wọ́n á máa reason pẹ̀lú yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ, á dẹ̀ máa yé wọn dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá lọ́tún àti lọ́sì, níwá àti lẹ́yìn, ó tó máa takọ̀rọ̀ yín ni. Because ọ̀rọ̀ tẹ́ ń sọ ìdílé pẹ̀kẹ́ ń sọ lánàá, ó ti ń lọ 2, 3, 4 years, 5 years. Àwọn kan náà sì wà tó sì ń ronú bíi abo adìẹ pé understand bí understand. So ẹni tó bá opportunity àti kọ́.
Ah, bàbá mi, ẹ ní sùúrù, torí mo tún ṣe kíní kan sí fóònù yìí, mi mọ̀ bóyá ẹni tó wà lórí YouTube, ẹ má bínú pé mi ò kí àwọn èèyàn àbí mi ṣàwàdà lẹ́nu. Ẹni tó wà lórí YouTube, ṣé ẹ̀ ń gbọ́ kan tí wọ́n sọ lórí TikTok? Ẹni tó wà lórí YouTube, ṣé ẹ̀ ń gbọ́ kan tí wọ́n sọ lórí TikTok? Bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bàbá mi, ẹ ní sùúrù. Fẹ́ ẹ jọ ṣáwọn èèyàn ṣe wà lórí live lórí YouTube ṣá, àbọ̀n tó ti drop wa? Ṣáàṣì wà ní live lórí YouTube àbí wọ́n ti block wa o? Ó clear àbí? Ok, wọ́n ló clear. Bàbá mi, ẹ gbóhùn sókè.
Yes ma. So ẹni tó bá ní opportunity àti kọ́mọdé pé ọmọ tí ẹ kó Nàìjíríà ló ti ṣayé wá.
Ah, ẹ bá wa kúrò níbi tí background noise yẹn wà, ó hàn mí létí.
Okay, yeah. So ẹni tí ò bá ti rán ọmọ tiẹ̀ kó kúrò Nàìjíríà, ó ti ṣayé wá nìyà. Báwo làwọn èèyàn ṣe ń ronú wọn wẹ̀ náà tẹ́kùn wọn kì í ronú, wọn kì í ro tọmọ ẹnìkejì mọ́ tiwọn? So ẹ wá advice ni pé ẹ̀yin àwọn ọmọ Yorùbá gidi jẹ́gbà jẹ́ full blooded Yorùbá, ẹ jọ Ẹ já stand for ourselves, ká dẹ̀ support ọ̀rọ̀ tó stand fún wa o, because this thing is getting out of hand. Tó ń takò wọ, tó ń takò nǹkan tí àwọn mummy wa ń sọ àbí contribution tó máa mú progress bálẹ̀ Yorùbá tó ń takò, ẹ ti mọ̀ pé kì í ṣe ọmọ Yorùbá. Iṣẹ́ aláṣẹ tó ń tún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà kan sọ pé àti Sẹ̀nìkà náà ti wá, àwọn kan wá láti ibì kan. So ẹ wo, ilẹ̀ Yorùbá lẹ wa ní o, àbá wà kò síbi tá a lè wà lágbàáyé yìí, home is home o, and that's the fine. Tí o bá tí lọ lóyìnbó rí ló máa sọ pé lóyìnbó pé safe haven ní. Lóyìnbó kì í ṣe safe haven o, kì í ṣe safe haven kankan. Ilẹ̀ wa ní safe haven wa. Tá a bá dẹ̀ safe ilẹ̀ wa, àwọn bá a safe ọjọ́ ọ̀la ni o. So because ọ̀rọ̀ wọn gbà mí, honestly, nígbà tí wọ́n sọ̀rọ̀ gbà mí, táwọn míì ń takò ìtàsọ̀ kan míì, ó máa ń tojú sú mi ní, but I believe pé we just have to keep pressing. At the end of the day, òkè ló máa ń borí ilẹ̀, àwọn máa borí wọn lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ó ṣe máa jẹ́ nìyẹn, ẹ ṣe máa.
Ẹ ṣeun gan. Ẹ̀yin wọ́n ní kẹwàá send at me ká tó máa gbé yín wọlé lórí TikTok, ẹ̀ bá power tap ká tó lè gbé yín wọlé. So ẹni tó bá lè bá wa send at me, a máa gbé yín wọlé. Kì í ṣe pé à ń bẹ̀bẹ̀ fún owó, but wọ́n report page wa púpọ̀. Wọ́n ní at me yẹn bí one coin, one coin wọ́n sọ pé ó jẹ́, I don't know.
Yeah, one TikTok coin ní at me, one TikTok.
Okay, one.
Mi rò pé ₦2 or ₦3. So
One TikTok coin ẹyọ kan yẹn, 1,000 ẹ̀ ó ní kí ni coins tá a máa ná bíbí iná? 1,000, 1,000 ẹ̀ ní 1 cent. 1,000, so 1,000 ẹ̀ ní 1 cent. So téèyàn bá fún mi 1,000, ó tẹ̀ fún mi ní 1 cent ni. Tó bá fún mi ní 1 million ẹ̀ ló fún mi ní $1.
Yeah, because ẹ̀ máa send it because ó máa tó community yẹn á lè grow, ajẹ́ kó strong. Àwọn lè report ẹni tó bá wà nígbà tó bá mú iṣẹ́ rẹ̀ sí, tó bá report yẹn sìn, kò ní ní effect.
Ok, ẹ ṣeun gan. Ẹ bá wa gbóhùn sókè. Àmì fi sí kọ́ kìíní. Ẹ kúrẹ́, ẹ ní sùúrù máa yẹ kí n fi yín sí speaker. Ẹ bá wa gbóhùn sókè mà. Hello.
Hello ma.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò mà.
Ètò yẹn, ajọ́ ń ṣètò nìyẹn.
Hello ma.
À ń dá yín lóhùn mà.
Ẹ kú ètò mà.
Yes ma, àjọ ń ṣètò ni mà.
Yes ma. Ilé ètò mọ̀.
Ṣé mo ti send ẹ̀ sí yín mà?
Mo wo fídíò yìí, mò ń ké ni. Èyí ti pọ̀ jù, ìjọ la fẹ́ bọ́ nínú gbogbo wàhálà yìí.
Mi tẹ̀ wọ́n mi mọ̀.
Mo believe pé ibi tá a bá dé lọ́wọ́ yìí, ó yẹ kí àwa bóyá ẹ máa face, ẹ máa organize program kan. Irú Gúnmi yẹn, ká wá nọ́mbà ẹ̀, kí irú wa máa ká máa pè é àpèpa, ká máa gbèjà ìṣèpè. Torí ẹ má jẹ́ ká tanra wa, Ọlọ́run ọba ọba àánú. Ẹ̀rù tó tún gbà mí ni pé Sunday Igboho tó ń jà nísìnyí fitafita, ibi tí Yorùbá ò lọ́pọlọ dé tá à ń ṣera wa. Ọlọ́run má jẹ́ kó gbàjọba Tinubu, níbo ni Sunday Igboho fẹ́ sá lọ?
Mo ń gbọ́ yín mà o.
Tó bá gbàjọba Tinubu lè ní iṣẹ́ mọ́ pé problem ti wà fún Sunday Igboho fúnra rẹ̀.
Call from 3374.
A gbọ́ yín mọ́ o. Ṣe rí gbogbo wa sọ pé tó bá gbàjọba lẹ́nu, a gbọ́ yín mà. Èmi kọ́ ni mo drop yín o. Bó ní Sunday Igboho máa sá lọ? Sunday Igboho lè sá lọ sí Germany, ṣùgbọ́n gbogbo Yorùbá pátápátá tó bá wà ní abroad, a gbọ́dọ̀ lọ lé mọ́. Àwọn tó bá wà nílé, kó máa mọ́nà Badagry, kó máa lọ sí Kútọ́nù ni. Èyí tó bá ṣẹ́kù nínú wọn, wọ́n á pa wọ́n sí Nàìjíríà ni.
Ọ̀rọ̀ ilé ti kọjá kéèyàn máa ké lọ, Ọlọ́run.
Ṣé mo sẹ̀dẹ̀ sẹ́yìn náà?
Ah, ilé ti kọjá.
Ó kọjá kéèyàn sunkún, ó kọjá kéèyàn sunkún. Mo fẹ́ sunkún lọ́gbà tí mo wo fídíò yẹn láàárọ̀ yìí, omi ò bọ́ta ní ojú mi.
Mo ní kí n tẹ̀lé kẹsẹ̀ ẹ̀jẹ̀ sí i, but nǹkan tí mo fẹ́ sọ ni pé àdó orí afẹ́fẹ́ la ti ń sọ̀rọ̀. Eré táwọn kan lára àwọn tó lówó lọ Yorùbá, àwọn olówó Yorùbá ló lówó jù, one of the richest ní gbogbo àgbáyé.
Ẹ bá wa gbóhùn sókè tá a gbọ́n nǹkan tẹ́ ń sọ, ẹ bá wa gbóhùn sókè.
Hold on, wáyé tí wọn ò lè parapọ̀?
Aláàgbọ́hùn yẹn ní ká hold on.
Hello.
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́n bàbá wa tó ń sọ̀rọ̀ yìí?
Hello, ṣe gbọ́ mi?
Ṣé ẹ̀ ń gbọ́ bàbá wa tó ń sọ̀rọ̀ yìí?
Èmi gbọ́ yín o.
Ẹ gbọ́n sọ pé ohun yín lò lábẹ́lẹ̀. Mi mọ̀ nǹkan tó dé ohun yín lò lábẹ́lẹ̀.
Ẹ ló ṣe ń gbọ́ mi báyìí?
Ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Nǹkan tí mò ń sọ ni wípé àwọn tó ní owó nílẹ̀ Yorùbá, kí ló dé tí wọn lè ṣe édè meeting láti wú àwọn alágbára ilẹ̀ Yorùbá ní agbára? Because ogun máa dé, kò ṣe pé ogun máa.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Gúnmi ò ní gbà Sunday Igboho arrest àwọn Fúlàní.
Ewu àwọn pípé, àwọn Haúsá yìí, wọ́n kó bọ̀ fún àwọn èèyàn wọn, wọ́n ń gbà wọn láyè láti lò bọ́. Wọ́n mọ̀ pé jọ́kọ̀jọ́kọ̀ ogun máa ṣẹlẹ̀. Yorùbá nìkan ni ò lè defend ra wọn, wọn ò lè bá Yíbò ṣe. Yíbò fúnra wọn gan ready lọ́tọ̀ tí àwọn tó ń ṣe bọ̀ fúnra wọn. Àwa Yorùbá nìkan ni àwa la fẹ́ education, àwa la kò nílẹ̀ Yorùbá. Wọ́n máa finish wa, kò ṣe pé tẹnu, kò ṣe pé tẹnu. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ, wọ́n mọ̀ tó tọ́ wípé àwọn wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ẹ wo, Ọlọ́run aṣáàánú.
Sorry, ẹ̀yin tí mo bá send kinní yẹn sí, because mo kàn ń send ẹ̀ randomly ni. Ẹ̀yin tí mo bá send ẹ̀ sí tí ọkàn yóò bá gbẹ, I'm so sorry, I am sorry, I am sorry, I am sorry for sending it to you, because àwọn tó mo kàn ń send ẹ̀ sáwọn èèyàn randomly ni. Ẹ̀yin tí bá send ẹ̀ sí tí ọkàn yóò bá gbẹ, I am sorry for sending it to you. You can just watch it, send it out. Ẹ má delete ẹ̀, please send it out, send it out. Let's keep this as record for our next generation to see wípé in the next 5, 10 years, ọmọ àlè náà máa bíjọ ńlẹ̀ Yorùbá. Just send it out for people to see pé in the next 5, 10 years yo, tẹ́bá láwọn ọmọ kan tó ń ṣe bí olórí burúkú bí àwọn tó ń ṣe nísìn, kẹ́tì mọ̀ pé àwọn tí Fúlàní báyà wọn sùn nínú igbó ni. This is This is pathetic.
Hello, ma.
Bàbá mi, ẹ gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́, God bless you. Mi ò rí fídíò yẹn náà, but mo request fún bẹ́ẹ̀, mi ò rí bẹ́ẹ̀. Yẹn kọ́, ìyẹn ò ṣe nǹkan. Mo kàn fẹ́ sọ nǹkan fún wa.
Ẹ ní sùúrù sà.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ ní sùúrù sà.
Okay.
Ẹ̀yin tẹ́ ń wo show yìí, kí ló tẹ̀lé bá wa, kí ló tẹ̀lé bá wa tap lórí show? Kí ló tẹ̀lé bá wa like ètò? Kí ló tẹ̀lé bá wa, ẹ lè bá wa share káwọn míì rí? Yorùbá problem wà. You think by sharing it, by liking it, by putting your comments ló máa jẹ́ kí Yorùbá wí wá di billionaire lẹ́nìí? Ìyá tó ń jẹ wáyé ti kúrò ní Kèrèmí, eléyìí ti kúrò ní Yorùbá. Yá ẹ lè like ètò. Ẹ má bínú pé mo wà ní bóyá ẹ má wò pé Yorùbá Wuyì ló ń bá yín sọ̀rọ̀ lẹ́ni. Please, I am just trying to be human being lẹ́ni. Káì, ẹ láwọn ọkùnrin tí mo tẹ̀ send fídíò yẹn sí, wọ́n ló kọjá ẹkún. Mo fọlọ́run bá búra lẹ́ni ibi ṣe ń wo fídíò yẹn, mo fẹ́ sunkún, but omi ò jáde lójú mi. Bóyá òun yẹ kí inú máa bí mi báyìí, bóyá òun yẹ kí inú mi máa ru báyìí. Omi mo fẹ́ ẹ kí ọtí ẹ̀ sun tara ẹ̀ dànù, but omi ò jáde lójú mi. Ẹ gbé fídíò yẹn, ẹ lò, ẹ gbé sórí péjì yín, ọ̀fẹ́ ni. Mi ò ń fún yàn copyright lórí péjì mi. Use, carry my video, use Yorùbáwùyí lórúkọ mi, gé fi build the page yẹ. Mi ò ní charge ẹ, mi ò dẹ̀ sí lára àwọn tó máa ń gba percentage pé iye tó pa o gbọ́dọ̀ sí ẹ gbọ́dọ̀ fún mi níye báyìí. Èmi ò ń gba percent, mi ò ń gba percentage lórí pé èèyàn gbé fídíò mi. Free, ọ̀fẹ́ ni show mi. Kan tí mo ṣe, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́. I am not collecting any money. Ẹ bá wa gbósùkè, bàbá wa.
Ẹ kú iṣẹ́.
Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, máa send ẹ̀ sí ẹ máa fi style wò.
Máa tẹ̀ wò later. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kí anybody kó aláyà jẹ. Ogun ti dé, kò dẹ̀ sófin kan mọ́, kò sí constitution kan mọ́. Ẹ kò yẹ pé ẹ ní time láti máa wo nǹkan tó ń lọ ní gbogbo east yẹn. Gbogbo ẹ ti fọ́ lójú, gbogbo wọn ti gbáradì. Àrí gómìnà tó dìde tó ní kò sí ọ̀rọ̀ pé a mú èèyàn kan amúlọ ságọ́ ọlọ́pàá. Kí ló dé táwọn èèyàn ti wá ò sọ̀rọ̀? Kí ló dé táwọn gómìnà ti wá panu mọ́? Àrí gómìnà tó sọ ní east pé wọ́n mú yàn, ó mú ẹ báyìí, ibi tí wọ́n ti mú ẹ síbẹ̀ náà máa yanjú ẹ sí.
Bẹ́ẹ̀ ni ẹ ń.
Gbogbo wọn ti declare everything open. Kò sọ̀rọ̀ pé Àwọn tó ń sọ fún tó ń sọ fún IDP àbí kí náà pé àwọn ọ̀gá ọlọ́pàá yẹn pé tí ò bá ṣọ́ra, ó máa fìlú wọn lẹ̀.
Ọpẹ́bọlò. Gómìnà Ọpẹ́bọlò.
So pé wọ́n kàn wọ́n rí Yorùbá halẹ̀ mọ́ ni Gumi sọ̀rọ̀. Who is Gumi? Kò sọ̀rọ̀ ìjọba kan mọ́, kò sí constitution kan tó mú anybody mọ́ mà. Gbogbo àwọn tí mo dẹ̀ rí ìsìn tó ń dìde pé àwọn ṣe tán, máa kan dìde, ó lóun lọ sí Ògbómọ̀ṣọ́, ó ní Ògbómọ̀ṣọ́ náà wọ́n dáhùn padà pé òun lè yanjú kínní under 72 hours.
Kí ló dé? Mo èmi náà fídíò yẹn kọ́ máa sọ fún wa mọ́, kọ́ máa kẹ́ni má wà sẹ́ni tì fún wa lórí íńtánẹ́ẹ̀tì mọ́. Ẹ má wà ìyẹn lẹ́gbẹ̀ẹ́ alẹ́ Yorùbá ló ń kọ́ máa tẹ́lọ̀ sẹ́ni tí on íńtánẹ́ẹ̀tì. Àwọn tí wọ́n dá yín padà yẹn, àwọn sójà tó dá yín padà yẹn, ẹ lè fi kọ́ bá wọn sọ̀rọ̀.
So
Mo tẹ́lẹ̀ fi bá àwọn Boko Haram sọ̀rọ̀ nínú igbó, ẹ lè fi bá wọn yẹn náà sọ̀rọ̀.
Gumi wa mú ni Gumi rí Yorùbá mú ló ṣe ní sẹ mélòó ìyóò ìgbọ́n bí dáa kó sọ̀rọ̀ sí wọn ní East. Tẹ bá rí tuntun pa ní East, kì máa ṣe kékeré.
Àmọ́ rìn náà.
Ó mà kọjá èyí tá à ń ṣe tá ẹ Sunday Igboho, Sunday Igboho. Nǹkan tó ń ṣe ní East máa le gan lọ́wọ́lọ́wọ́ tá a bá ṣe ń sọ̀rọ̀ yìí. East ti kò tí ì ju 5 minutes, mo tún wo àwọn tó ń gbámú ní Delta.
Wọ́n ń pa wọ́n ni.
Fúlàní.
Wọ́n ń pa wọ́n straight ni.
Yes.
Gumi tí wàá rí Yorùbá, wọ́n ti rí wa bí dìdìrìn.
The only thing tó lè bàbá nú jẹ́ ni pé ká máa dìtẹ̀ ara wa. Ó tán in every angle. Gbogbo àwọn tó bá ṣe tán tọ́lọ́run fún lágbára, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwa tí ò lè jáde, tí ò lè bá wọn bọ́ sójú ọ̀nà, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká máa encourage wọn. Dá àwọn gómìnà tó panu mọ́, tó fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu yẹn, káwọn náà kó lanu, kán lanu, kán sọ̀rọ̀. Ẹ gbà tí drone ṣì ń jẹ́ drone tó jọyàn lójú, Akérèdọ́lù, ṣé ó yá èyí tó lò l'Ondo State ni? Ṣé ó ti dá padà ni àbí ó rà á? Kí ló dé tí wọn ò lò ó?
Ẹ̀yin tá a bá ẹni sùkùsà yìí tá a bá gbé wọlé lórí TikTok, ẹ bá ẹ send at me ká lè gbé yín wọlé. Wọ́n report page wa. Ẹ bá send at me nísìn, tí má ti rí yín, máa gbé yín wọlé. Pẹ̀pẹ́ ká wá gbé yín, ẹ̀yin sọ ni mo sọ báwí o, ká wá gbé yín sókè, ẹ máa tún wá report page mi. Kò sí nǹkan tó jọ, kò jọ o. Mi ò kì í pé mo at me yẹn, kì í pé mo tọrọ owó lọ́wọ́ yín, but èmi ẹ̀ pé page náà ti sọ fún mi, mi ò mọ báyẹn ń ṣe, ṣùgbọ́n ẹ bá mi ẹ send ẹ, á gbé yín wọlé. Enough is enough. Mi ì bá ṣe ṣòkì tó máa lọ gbé Ẹ̀yin kọ́, ẹ máa sọ̀rọ̀ yín sà, ẹ má bínú pé mo tẹ̀ wá ń kì í ẹ máa sọ̀rọ̀ yín sà.
Ok, ṣé pé kí n cut off lẹ́ ń sọ? Tó nǹkan tí mò ń sọ, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn, ó yẹ kójú ti àwọn other governors. Ó yẹ kó rí governor tó máa send helicopter, èyí tó máa send drone, tó máa sọ pé ó yá, ó yá, ó yá, àwọn ọmọ wa ilé yìí, nǹkan kan ò gbọdọ̀ ṣe wọ́n. Àwọn yẹn káwọ́ lọ́rọ̀ wọn, wọ́n wọ Mákindé bẹ́ẹ̀ ni pé gbogbo wọn lò sí bá gbogbo wọn pátápátá nìyà yẹn bá ojú òtí wọn. Pátí drone sì ń jẹ́ drone tó lówó lórí, Akérèdọ́lù lò ó, ṣé ó ya ni àbí ó rà á fún state? Kí ló dé tí state yẹn ò lò ó láti gbà yẹn?
UNICEF.
Drone ti wá di yẹ̀yẹ́ ń sìn ẹ́. Àwọn armoured kìíní drone ń sìn sọ́nà $3,000 ní Ukraine. Gbogbo àgbáyé ló ti gba ti Ukraine ń sìn. Nǹkan tí Ukraine fi dojú kọ Russia, àwọn fúnra wọn ló ń ṣe drone yẹn. Amẹ́ríkà sọ pé nǹkan táwọn ná millions of dollars lé ní Ukraine ṣe tán fi ń ba ayé Putin jẹ́. Ẹ́ wọ́n kúrú wà halẹ̀ mọ́ ni o. Wọn ò bí Gumi dáa kó lọ halẹ̀ mọ́ wọn ní ìtì o. Àní kò sí ìjọba mọ́ mà, kò sí constitution mọ́. Kóníkàkú defend ara ẹ̀. Àwọn tọ́lọ̀ bá dẹ̀ fìfẹ́ Yorùbá sí lọ́kàn tuntun dẹ̀ ní agbára ẹ̀ kán kóra wọn jọ. Kò sí ètò kankan mọ́. Máa kan sì sọ láàárọ̀ yìí pé kò sí àwọn tó ń jẹ́ kínní pé 27 tá à ń sọ yìí gan yẹn lára àwọn elders Yorùbá tó ń ṣe ọ̀rọ̀ restructuring láyé ìgbà yẹn pé kínní ó ní 27 election, bóyá ni bóyá la lè rí nǹkan tó ń jẹ́ 27 election. Ibi tí nǹkan ti dé, kò sí ètò kankan mọ́ tó à ń gba ìjọba, à ń gba àyè lọ́wọ́ gómìnà, kọ́níkàkú defend ara ẹ̀.
Gbogbo àwọn alágbára tó ń bọ̀tà yẹn, èmi ò ń wò wọ́n o. Àwọn alágbára tó ń bọ̀tà yẹn, èmi ò ń wò wọ́n. Èmi alágbára, èmi ò ń wò wọ́n, mi ò ń wò wọ́n. Bá alágbára mi láì mi ṣe kí n gbé so wọn.
Ẹ káàárọ̀.
Ẹ kú dédé àsìkò yìí sà. Báwo nìkan tẹ wò?
Yeah, nti ètò ìsọ̀rọ̀, Ọlọ́run ní bàánú jẹ́, Ọlọ́run ní bàánú jẹ́.
Àṣẹ.
Ọlọ́run ní bàánú jẹ́. Kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ fojú rí, kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ sọ síta. Kọ́ bí kan náà sọ ẹnì kan share ẹ̀, that's why I share. Even àwọn ẹ̀wọ̀n tó fẹ́ mú àwògán sẹ̀, mo share sí wọn.
Ẹ bá wa ṣí ẹ ní fẹ́ ká ṣí ẹ síta.
Ọlọ́run Elédùmarè ò ní bàánú jẹ́. Ìbànújẹ́ ọkàn ni, ọgbẹ́ ọkàn ńlá ni. Mo wo ọmọ yẹn gan, ọmọ yẹn tún fẹ́ bá, ó fẹ́ mọyàn yá ẹ̀, ó fẹ́
God bless you. Ẹ wò ó dáadáa, ọmọ fẹ́ mu yàn yẹ, àwọn dẹ̀ ń fọwọ́ gbà á.
Nǹkan burúkú ni, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Abiyamọ gidi ò gbọ́dọ̀ wò ó kára ẹ̀ má bù má ṣọ, kí bànújẹ́ má ba ọkàn ẹ̀. Ẹ̀gbọ́n ọ̀kan tí mò ń sọ. It's so terrible, so sad, so pathetic. Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá mi. Ẹjọ́, ṣé ń gbọ́ wọn? Tó lọ́dọ̀, ẹ má bínú. Ẹjọ́, ṣé ń gbọ́ wọn? Mo ti wà carried away.
So yeah, so terrible, so sad, so pathetic, not so pathetic to be seen, hearing or talk about. You get this thing?
Nǹkan tèmi kàn máa sọ, ẹ̀yin ọmọ Yorùbá, eré lẹ̀ ń pè o, eré lẹ̀ ń pè é. Mi ìdẹ́ni mi ní máa yí ọ̀rọ̀ mi sọ. Number one bẹ́ẹ̀, Yorùbá ní president Nàìjíríà, òun ló ń gẹṣin tí wọ́n wá ń dó Yorùbá mọ́lẹ̀. Tí Yorùbá bá kúrò ńbẹ̀, kẹ́ mọ̀ pé inú ilé gan-an wọ́n á sun everybody mọ́lé. And bí nǹkan dẹ̀ yín lọ yìí, kò sí nǹkan anybody tó ń bá mú ẹ ṣe kinní fún ẹ. Ẹni bá gbé fídíò jáde gan, orí ẹ̀ ti dàrú lọ́wọ́ yìí, because Tinubu, bí Tinubu ṣe wà ń sìn ẹ, kò lè ever sọ jáde pé ẹ láyé ẹ wá ṣe nǹkan báyìí. Even nǹkan ṣe dábàá rò pé Tinubu ó yá ṣe meeting pẹ̀lú àwọn ọmọ Yorùbá kan, kó kàn ṣe kinní kẹsọ fún ọ nínú àwọn tó sọ fún ọ náà ló máa tún jáde tó máa sọ nǹkan tí president sọ lélẹ̀. Òfin sìn, oníkálukú ti lófin lọ́wọ́. Ẹnì kan lẹ̀kùn ẹ láago 2 òru àbí lọ́sàn-án, tó bá yẹ pé àkólà ló ní lọ́wọ́ lámọ́. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. Ogun ẹ ọlọ́màjà arógun ọlọ́mà àṣegbà àdúrà ni. Ogun ti wà nílẹ̀ Yorùbá already. Àwọn ẹni tó bá kàn nìkan ló máa béèrè lọ́wọ́ wọn. Kò tí ì kànyàn lèèyàn mójú kúrò. Àwọn ẹni tó bá kàn nìkan ló máa béèrè. Anybody wọn lè ṣe nǹkan kan lẹ̀ Yorùbá ní kẹ́nìkan wá pààyàn sí, kẹ́nìkan wá pààyàn kan pa padà, kan máa pé kí ọlọ́pàá kan máa mú. Ọlọ́pàá gan ò ní wo bẹ̀ mọ́ lọ́wọ́ yìí. Bẹ̀ kò ní sẹ́ni tó máa jáde, kò sẹ́ni tó máa sọ. Ẹ lè expect pé AIG sọ, ẹ lè even nígbà tí DSS, the DSS Director General, DG DSS ti sọ pé you have to defend yourself. Nǹkan yìí.
Ẹ jọ, Prince, ẹ bá wa mute o, ẹ bá wa mute, ẹ bá ti wọlé TikTok, ẹ bá wa mute.
Mi ò mọ nǹkan tó lè sọ lórí ẹ̀. It's so pathetic. Yorùbá yìí, nǹkan ìbànújẹ́ ni, nǹkan ìbànújẹ́ ni, nǹkan ìbànújẹ́ ni. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá.
Kí ló dé tí wọ́n fi kí ló dé tí wọ́n bàbá mi.
Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin olówó Yorùbá, ìyá Yorùbá, ẹ̀yin wá wuyì, ẹ má bínú because mo lè gbàgbé.
Ok, ẹ gbọ́.
Ẹ̀yin olówó Yorùbá, tẹ́ rò pé lówó, ẹ jẹ́ n sọ fún yín, ẹ lówó o, ẹ ní owó, because màá dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Kẹrẹ owó tẹ nìyẹn, ẹ̀yin kọ́ lẹ ṣiṣẹ́, èèyàn ló ń ṣiṣẹ́ fún yín. Nínú àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún yín yìí, àwọn náà ń padà nù yín. Tí wọ́n bá dẹ̀ ti pa wọ́n tán, kò sí nǹkan kan fún yín. Company yẹn ó máa down. Kẹ́yìn olówó ilẹ̀ Yorùbá, kẹ́sùn oorun tó ọmọ Yorùbá ń sùn, oorun tó ọmọkùnrin ń sùn, tó ọmọbìnrin ń sùn, tó máa fi lórí pípé láti fi jáde, láti fi support àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tìtorí olówó lọ, nítorí olówó lọ́lọ́run ti dá tálíkà, because tìtorí tálíkà náà lọ́lọ́run ti dá lówó. Gbogbo ala wúlò fúnra wa. Tó bá commonize, kó bá commonize carpenter, o ò lè kọ́lé. O commonize rewire, o ò lè repair mọ́tò ẹ. Oníkálukú lọ́lọ́run dáṣẹ́ ló dá. This life is division of labour. Àrùn ra wa lọ́wọ́ ni. Ẹnìkan tá kàn ń pọ́n ẹ lówó pé olówó ni ẹ, a kàn ń pọ́n ẹ lé ni. Without masses, there is no elite. Àwọn olówó yẹn gan ṣe, I think kọ́ lọ́ máa tag handle wọn. Gbogbo àwọn olówó yẹn, kọ́ lọ́ máa tag handle wọn lọ́wọ́ yìí.
Ẹ bá wa share fídíò yẹn sórí Twitter, gbogbo ẹni tó bá pè tó pè é kó ní
Yorùbá wù ìfẹ́ bá lè gbé sórí Twitter, kọ́ gbé sórí Twitter.
Èmi ò bàbá mi, mo máa lọ síbi iṣẹ́ bí ṣe wà yìí gan-an, wọ́n tún ti pè mí, fẹ́ lọ síbi iṣẹ́.
kọ́ máa tag wọn.
Ẹni tó ń pè yẹn kó stop náà, máa pè mí padà.
Ẹ bá Koiki sọ̀rọ̀, ẹ bá Koiki sọ̀rọ̀ kó gbé sórí Twitter, a máa retweet ẹ̀ mbẹ̀. Ẹ bá Koiki sọ̀rọ̀, ẹ jọ.
Máa block yẹn tó ń pè yẹn kó stop o. Ara ń kan mí o, ara ń kan mí. Àá ṣàyín sí blocking.
Ìtìkú ẹ máa bẹ́tò lọ, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe tá à ń bá a bọ̀ sà.
Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe.
Bàbá wa tó ń pè yẹn, stop náà. Orí page bá ti pè lẹ́ẹ̀kan, ẹ máa stop, wọ́n máa pè yín later tó bá ti kàn yín. Mi ò ní gbé call yín sà, ẹ má bínú sà, mi ì ní gbé call yín, ẹ má bínú, mo ò ní gbé call yẹn bá àwọn kan nílẹ̀ ni. Mo ò lè gbé call yín sà. Tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, wọ́n máa pè yín padà tó bá ti kàn yín. Akálòlò ni mí, gbogbo ara ni mo máa fi ń sọ̀rọ̀. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ pé mo ń làágùn, ẹ pé mo tún ti mú fáànù dání. Ẹ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ máa stop. Ẹ bá ẹ pè, ẹ máa continue láti pè, ẹ continue. Mo ò ní gbé call yín sà, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Hello ma.
Ẹ̀yin ta send fídíò, ẹ̀yin ní sùúrù sà, ẹ̀yin ta send fídíò yẹn sí, bàbá mi, ẹ ní sùúrù. Ẹ̀yin ta send fídíò yẹn sí, tí ẹ bá lè pè wọlé, àní send ẹ̀ sáwọn míì.
Ẹbí mi náà send ẹ o.
Màá send ẹ Bàbá yẹn sọ̀rọ̀ yín sí, màá send ẹ sẹ́yìn tó mọ̀ pé ẹ̀yin máa ń pè.
Mi ò tí ì rí o. Ok, ẹ pé tó máa.
Ẹni sùúrù, mo mọ̀ pé ẹ̀yin, ẹni sùúrù, ẹni sùúrù màmí. Mi ní nọ́mbà yín lọ́wọ́, unisex o.
Nọ́mbà mi wà lọ́wọ́ yín o, Àjọkẹ́ yín ni.
Ẹ mo mọ̀, mi ń save nọ́mbà ni. Ah, mo bàjẹ́. Ẹni sọ bàbá tó ń sọ̀rọ̀ yìí, bàbá àwọn ẹni sọ̀rọ̀, ẹni mo fẹ́ send kìíní yẹn tó mọ̀ pé ẹ̀yin àmọ́ àwọn tó yẹ pé tá bá ṣètò, wọn máa ṣí ẹ̀. Bàbá wa yìí, mo gbọ́dọ̀ fún yín láàyè because mo mọ̀ yín dáadáa. Tá bá ṣètò, ẹ máa pè wọlé, ẹ máa ṣí ẹ̀. Ẹ ṣe mí ní àì, bàbá wa tó ń sọ̀rọ̀ yẹn, ṣe mí ní àì kí n send ẹ̀ sí kẹ́ lè sọ mọ́rọ̀. Màmí Àjọkẹ́, Ẹ ṣe àìsí mi ń sìn.
Ok, kí n ṣe láìsí.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Mo ti rí kí lórúkọ yín, mo ti rí pé mo ti rí kíní yín, màá send ẹ̀ sí yín. So ó yá, kẹ cut, kẹ má ẹ cut.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ má sọ̀rọ̀ sí, ẹ lọ wo, kẹ pè mí padà. I trust you.
Ok ma. Ok ma.
Màmí Àjọkẹ́, ẹ sọ pé Àjọkẹ́ lélẹ́yìí o. Ẹ pè mí, kẹ sọ pé Àjọkẹ́ lélẹ́yìí.
Mo ti àyè bẹ́ẹ̀ yẹn, mo ti àyè.
Ẹ má háì mi nìkan, ẹ sọ pé Àjọkẹ́ lélẹ́yìí. Ẹ kọ orúkọ yín sí pé Àjọkẹ́. Ó kẹyìn lẹ́kọ̀ọ́ dán lókè because èèyàn ti pọ̀ tó ti háì mi tó.
Yorùbá wuyì, ẹ send ẹ̀ sí.
Ẹ jọ, ẹ ní sùúrù sà. Nọ́mbà gbòyàn kọ́ ni mo ní lọ. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò. In fact, kẹ́rí fídíò tẹ́tẹ́ sí mi yẹn, mò ń sunkún lọ́wọ́ báyìí ni.
Àjọ ń ṣètò.
Mo dẹ̀ ń gbé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn àgbàlagbà wa, mò ń gbé wọn ṣépè wọn ní ọmọ wọn.
Ẹ tó bá ti pè lẹ, ẹni sùúrù, bàbá mi, bàbá mi, ẹni sùúrù, bàbá mi, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Ẹ̀yin tó bá ti pè lẹ́ẹ̀kan, mo fi Ọlọ́run ọba, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Tí kì í bá ṣe wípé ẹ fẹ́ tempt mi kí n bínú, akálòlò ni mí, akálòlò máa ètè ń bínú. Tí má dẹ̀ bínú, gbára ni máa fi ń bínú, mo lè má rí show yìí ṣe. Tó bá rí pé wọ́n rán yín wá kíkà bá show yìí jẹ́, ẹ máa pè continuously. Ṣùgbọ́n tó bá pọ̀ ọmọ Yorùbá gidi ni yín, ẹ flash wa ni. Tá a bá ń ṣe show lọ́wọ́, just flash me. Máa pe àwọn tó bá kàn, tó bá ti kàn yín, máa pè yín. Mo sọ pé ẹ bá show yìí jẹ́ ni, ẹ bẹ̀rẹ̀ sí ní pè continuously. Màá sọ̀kọ́ tẹ̀ ní fẹ́ gbọ́, á dẹ̀ bí yín nú nínú kẹ́ block mi àbí kí n block yín. Bá ẹ bá wa gbóhùn sókè, mi ní bá gbára sọ̀rọ̀, ẹ tún máa provoke mi. Ẹ bá wa gbóhùn sókè sà.
So it's so sad and disheartening kéèyàn máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé gbogbo wọn lórí wa nílẹ̀ Yorùbá fẹ́ sọ pé wọn ò rí fídíò yìí? Majority of them ló máa ń wò yìí, ló máa ń wo gbogbo yín. Nǹkan tẹ́ bá sọ tí ò dá sí wọn, wọ́n á fi sọ̀rọ̀ bó. Nǹkan tẹ́ bá sọ tó bá da, wọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Wọn ò rí fídíò yẹn ni. Ẹ wọ ọmọ kékeré yẹn bí ń pa ọmọ yẹn, ó fẹ́ mu yàn yẹn, wọ́n tún ti dànù. Wọ́n dẹ̀ ń ṣèṣekúṣe tó ń ṣe yẹn, wọ́n tún rẹ́rìn, wọ́n fọmọ yẹn rẹ́rìn. Ẹ imagine, gbogbo wọn lórí wa nílùú yẹn, àtàwọn gómìnà àti gbogbo wọn politician yẹn, gbogbo wọn ló ní jèrè ọmọ wọn. Alálẹ̀ bá ilẹ̀ Yorùbá bá máa mú wọn, àwọn ọmọ wọn lókè òkúta wà yẹn, wọ́n á ṣe mistake lọ́lé, wọ́n á kó sọ́wọ́ bandit. Gbogbo nǹkan tó wọn bandit ń ṣe fáwọn èèyàn yìí, wọ́n wá ṣe fún wọn, káwá wo bó ṣe máa rí lára wọn. Ẹ máa bẹ́tẹ̀ lọ, ẹ máa bẹ́tẹ̀ lọ bí wọ́n ṣe wà inú tiẹ̀ gbìrì. Mo ti cancel iṣẹ́ tí mi ò lè lọ bí iṣẹ́.
Ẹ jọ, màmí, ẹ lè pẹ́ dé kíláàsì, mo ń bọ̀ nà. Ẹ ló sà.
Ẹ jẹ́ send mi picture.
Ẹ jọ, mo lè send ẹ sí yín. Daddy, daddy, ẹ má, daddy, ẹ má bí daddy. Bàbá wa yìí, ẹ ti pè ju 50 times lọ. Ah, so ẹ pè mí pé kí lè bá send ẹ sí ilé, pè mí, pè mí, pè. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. Ẹ stop, a máa pè yín padà. Ẹ kàn tí láti máa pè mí, pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Kò dáa, kò dáa. Ẹ ṣáà pé ẹ mọ̀ pé àwọn mi lọ, mo first mo fi ń ṣe show tí wọ́n máa pè mí láti provoke mi. Kò dáa bẹ́ẹ̀, kò dáa, kò tiẹ̀ dáa rárá ni. Ìgbà mi máa ń bí bẹ́ẹ̀ pé kí n pa kí n ṣó yẹn, kí n kàn bí ṣe ṣó yẹn, pé kí n mo lè end show yẹn at any time bí ṣe wà, because inú ti ń bí mi. Mo like kí wọ́n máa provoke me intentionally. Ẹ lọ́ọ́ bá gbóhùn sókè, bàbá wa.
Ẹ kú ètò máa má.
Yes sir.
Ẹ kú ètò àbọ̀ náà bá yẹn gbé. Ẹ kú iṣẹ́ takuntakun.
Àṣẹ.
Ẹ wò ó. Tẹ́rí aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi ni wípé àwa ìran Yorùbá tí àwa Ghana tá a bá tí máa dojú kọra wa, èmi ò tá a bá tí máa ṣe bí Àwọn Ìgbò tí ń ṣe fúnra wọn. Tẹ́ ẹ mọ̀ pé ìgbésẹ̀ tí àwọn Ìgbò fẹ́ jẹ́ ń gbé ní orí ilẹ̀ wọn jọ sí rè tí wọ́n fi ní wọ́n para wọn? Tẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ Tẹ́ ẹ gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ wọn? YouTube àrí comment yín o, ṣé àti lórí YouTube wọn tábà sí orí ẹ ká mọ̀ o, because inú tí ń bèmí fún ara mi sóò ìtútù mi. À ń gbọ́ yín.
Irú nǹkan tí àwọn Ìgbò tí wọ́n fẹ́ kọ́ máa ṣẹlẹ̀ nílé àwọn rèé tó fi di wípé wọ́n ń dojú kọra wọn débi pé tí wọ́n bá ti rí àwọn tí wọ́n fẹ́ máa dalẹ̀ láàrin wọn, wọ́n mú wọn balẹ̀. Tẹ́ ẹ bá sì wo ogun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá dáadáa yìí, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run gbọ́, àwa wa là ń gbàbọ̀dé fúnra wa. Torí tí àwọn ará bíbà yìí tó bá ṣe wípé wọ́n rí wa nírìí wípé àmọ́ dalẹ̀ ara wa ni, wọ́n ní láyà, wọ́n ní.
Ẹ jẹ́ kí n block bàbá yẹn, ẹ jẹ́ kí n block wọn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sọ.
So èyí tí mo wá fẹ́ fàyọ ni wípé ṣé ríru àwọn fídíò yìí, irú àwọn fídíò yìí tó irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó tọ́ sí wípé kí wọ́n lọ bá wa gbé bá àwọn lọ́ba, kí wọ́n lọ bá wa gbé bá àwọn lọ́ba lọ́ba, irú àwọn bàbá wọn nífẹ̀ẹ́ yẹn káà náà fi ojú ara wọn rí àwọn bàbá wọn Olúgbọ́n, Olúbàdàn, àwọn bàbá yẹn, bàbá wa yẹn, ọba yẹn, ìjì ọba kékeré ní ọba Abẹ́òkúta yìí, Tí ọba kéèta, gbogbo wọn, gbogbo àwọn ọba tá a sá mọ̀ láwọn ọba gidi tí wọ́n lẹ́nu nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ kí wọ́n bá wa gbìyànjú kí wọ́n lọ bá wa gbé fídíò yìí bá wọn káànú fojú ara wọn rí.
Kéńtà àbí?
Àsìkò ti tó nílẹ̀ Yorùbá báyìí débi wípé, màmá mi, ṣé ẹ rí ibi tílẹ̀ Yorùbá dé yìí? Ọlọ́ọ̀bá gbọ́, mo fi ọlọ́ọ̀bá tó ní ẹ̀mí mo fi ṣẹlẹ̀ rí. Ó ti tó gẹ́gẹ́ bí wípé ká sọ wípé à ń dúró de ọba nílẹ̀ Yorùbá mọ́. Mo fi ọlọ́ọ̀bá mo fi ṣẹlẹ̀ rí. Sẹ́ẹ̀rì àwọn tí wọn ò ní jẹ́ ká bọ́ kò nínú ìṣòro tá à ń dojúkọ ilẹ̀ Yorùbá yìí, iná làwọn tó ṣe wípé ilẹ̀ Yorùbá ní wọ́n fi ń kọ̀rọ̀ jọ o, ní wọ́n fi ń kó gbogbo ìgbésí ayé wọn jọ.
Nọ́mbà tó tún pè mí yẹn, tẹ́yìn náà bá pè mí again, máa block tó máa block everybody.
Àwọn gangan gangan Àwọn gangan nìṣòro tí àwọn gangan nìṣòro tí àwa ìran ìṣòro tí àwa ìran Yorùbá ní ní ilẹ̀ Yorùbá o, nítorí wípé àwọn ti mọ̀ wípé tí gbogbo rádaràda yìí bá kásẹ̀ kúrò lẹ́tàn, gbogbo bí tí wọ́n ti ń kó ọ̀rọ̀ wọn jọ yẹn, gbogbo ẹ̀ kò ní sí àyè rẹ̀ fún fáwọn mọ́. Ìdí nìyẹn tẹ́ fi rí wípé gbogbo tí ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, kódà wọn àti ẹ̀sẹ̀ bí gbà pé bóyá wọ́n ti ń rí, wọ́n sì ń rí. Àwọn gangan gangan ní wọ́n dojú kọ ni wọn ò fẹ́ kí ètò ààbò tó péye kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn tó ṣe pé ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti ń kó gbọ́rọ̀ wọn jọ nínú kí ilẹ̀ Yorùbá kájàlú ọmọ kọ́ máa wọlé Yorùbá, ìṣòro gbogbo ẹ̀ mọ́ra wọn kọ́sà máa ṣẹlẹ̀, inú rẹ̀ làwọn tí ń kọ̀rọ̀ jọ. Àwọn yẹn sì ń takò wá yẹn, pípọ̀ wọn iná ni àwọn tí ń takò wá yẹn.
Bàbá wa, bàbá wa, fídíò tí mo fídíò tí mo send sí yín, kí lẹ lè rí sọ nípa ọmọ tó ń rákò yẹn tó fẹ́ mu yàn láyà yẹn tó dẹ̀ ń bá yẹn sùn lọ́wọ́?
Ẹ má jẹ́ ká parọ́ tara wa jẹ. Màmá mi. Màmá mi, ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀ ẹ́ jẹ. Sẹ́ẹ̀rí, Ọlọ́run ò ní jẹ́ rí ó ṣẹlẹ̀ sí mi o. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sàn.
À tó bá ṣẹlẹ̀ sí ìdílé mi níbi bọ́lọ̀ ti ṣe ẹ̀dá ti tèmi, tó bá ṣẹlẹ̀ ìdílé mi, màmá mi, èyí tí Ọlọ́run ọ̀dá mi pé kí
Bàbá wa, bàbá wa, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Kí ni ẹ rí sí ọmọ tó fẹ́ mu yàn, ọmọ tó fẹ́ mu yàn láyà ìyá ẹ̀, táwọn dẹ̀ ń fún ọmú ìyá ẹ̀ bí ẹni pé wọ́n fẹ́ yọ
tí wọ́n fún ọmọ? Màmá mi, ṣe rí nígbà tí mo rí kinní yẹn, Ọlọ́run bá ń gbọ́, ṣe rí omi ẹkún gbọ̀n mi o. Mo fi ọlọ́ọ̀bá tó ní ẹ̀mí mo fi ṣẹlẹ̀ rí. Ààrẹ náà ló mú mi tí ìtara tí mo fi ń sọ̀rọ̀ yìí, iná lọ jẹ́ kí n máa fi tara sọ̀rọ̀ báyẹn. Àbẹ́ rí nǹkan, màmá, ìwọ lọ.
It's okay. I understand. I understand you. Mo understand you, sir.
Ṣe rí irú àní ṣe rí ibi tí ilẹ̀ Yorùbá ti dé báyìí, màmá mi.
Ẹ jẹ́ ká fún yín ní ìṣẹ́jú kan kẹ́ round up because mo pé ẹ lè sọ̀rọ̀.
Ṣe rí níbi tí ilẹ̀ Yorùbá ti dé yìí, màmá mi, àsìkò ti tó débi wípé ká wá sọ pé ọba o, àfẹ́ gbàṣẹ, àfẹ́ gbàṣẹ o. Gbogbo àwọn tẹ́ rí, gbogbo àwọn fìjìláńtì ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pátápátá, àsìkò yìí ni kí wọ́n ká tètè mọ bá ti gbé ìgbésẹ̀ láti kàn sí wọn, káà náà máa fojú rí gbogbo ẹ̀. A gbọ́dọ̀ lé àwọn Fúlàní kúrò ní orí ilẹ̀ wa níṣẹ́. Àwa àtàn Fúlàní àkínṣe kankan náà ní ilẹ̀ Yorùbá. Ó yẹ kí ti South Africa yìí kó ti kọ́kọ́ àwọn ẹ̀ràn Yorùbá lọ́gbọ̀n.
Ní South Africa yẹn, ó yẹ kọ́kọ́ wa lọ́gbọ́n wípé àjòjì, kéèyàn máa gba àjòjì mọ́ra, àkóbá ní mọ́ fà fún yàn. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ṣèbáwọn olórí burúkú náà ni wọ́n tún sọ pé àwọn ọ̀fẹ́ yẹn, àwọn ọ̀fẹ́ ṣe police yẹn, kẹ́ẹ̀lẹ́ bá mọ̀ pé àwọn Fúlàní yìí, olórí burúkú gidigidi ni wọ́n.
Ẹ ṣe, bàbá wa, ká tún gbé kọ́lẹ̀ lẹ́nu. Ẹ ṣe gan sàn.
Ok, ẹ rà mà, ẹ máa bẹ́tò lọ mà.
Ẹ máa tún kàkà máa bá a bọ̀ lọ́ọ́, má jẹ́ ká bá a lọ. Màámi Grace, mo ní send ẹ̀ sí yín o, sókè yín lọ́wọ́ àbíjòkó sí ẹ̀yin, mi ò lè send ẹ̀ sí yín. Ẹ ló sà.
Ìyá wa, iṣẹ́ Ọlọ́run tó dá yín sílẹ̀ ayé, ògo yín ò ní wọmi.
Àṣẹ.
Ògo yín ò ní wọmi, ògo yín ò ní wọmi ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ máa ṣe lọ.
À ń ṣe bọ̀.
Àwọn àgbà wa, ẹ jẹ́ kó dìde. Bàbá wa Awólọ́wọ̀, nígbà ayé wọn, wọ́n ní wọn ò fẹ́ kí driver, ọmọ driver òun kó tún ṣe ọmọ ọ̀dọ̀ fún ọmọ tó ń bí. Ó ní education is very very important. Ẹ wo nǹkan tí bàbá ń ṣe nílé ayé kó tó lọ. Nígbà tí wọ́n kòkó nìkan náà fi ṣe nǹkan àràbà àràbà kan tó fi lé ayé sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ pa ọ̀rọ̀ ọmọ bàbá rádaràdà tó ń gbogbo ń waṣọ fún ẹ pátì kí gbogbo èèyàn kan wà ní ẹ̀yìn Sunday Ìgbòho. Gbogbo kan tó ń ṣe wọ̀nyí, ẹ̀yin àgbà, ẹ dìde, ẹ̀yin alágbára, ẹ dìde. Ogun ti dé, ẹ má jẹ́ àtàrà wa. Ogun ti dé o, àfẹn tó ń tanra ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe, bàbá mi. Bàbá mi, ṣé mo pé mo ẹ mọ̀ pé bàtà ìfìrí mi pè yẹn, mo pé mo block yín ni.
Ok.
Mo padà Ẹ ní sùúrù sà, mo padà wo pé mo padà rí fídíò ẹ picture mo pẹ́ gbàlagbà nílé kí n block yín.
Pé kí n máa sọ̀rọ̀ sí i.
Ṣe lórí ètò Yorùbá Wuyì, tá a bá ti ń ṣe program lọ́wọ́, tá a bá ti pè lẹ́ẹ̀kan báyìí, ẹ stop. Ẹ má pè mí lẹ́ẹ̀kejì. Tó bá ti kàn yín, màá pè yín padà. Ṣe pé mi mo pè yín padà ń sì kìí ṣe pé ẹ̀yin lẹ pè mí. Tó bá ti kàn yín, màá pè yín padà. Sàbẹ́ ṣe ń pè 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 pè, ó máa ń dis, ó máa ń baṣọ jẹ́. Ẹ má bínú, bàbá mi. Mo ti send fídíò náà sí, ṣe bẹ́ẹ̀ ti rí fídíò yẹn.
Ok, ẹ ṣeun.
Yes sir, ẹ ṣé gan. God bless you, sir. Ẹ má bínú, lórí TikTok, ta ló ti wọlé? Àdìsá, a máa pè yín. Ẹ tá bá ti pè lórí YouTube, ẹ máa bá wa gbé call ẹ lórí ẹ̀hún kìíní fóònù. Àdìsá, Àdìsá, kí lẹ wí? Ibiṣẹ́ náà ti ń pè mí. Ẹ káàsán sáà. Ibiṣẹ́ náà ti ń pè tó yẹ kí n lọ ṣiṣẹ́, kí n lọ powó. Àníkẹ́, send that me ká lè gbé yín sókè. Ẹ send kẹ́ bá wa like show lórí YouTube náà, ẹ like. Ẹ má wọ
Mi tí ẹ tí send ẹ̀ sí mi, mi tí rí i sókè.
Ṣé torí ẹ̀ lẹ ṣe pè mí? Ẹ dẹ̀ send mi ní message.
Mo ti send the message, mo ti sọ pé àmà mo ti send the message.
Mo sọ pé mi lè send ẹ̀ sí gbogbo èèyàn, ìwọ̀nba èèyàn tí mo bá send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ti tẹ́ ti wà lọ́wọ́ yín, ẹ kì í send ẹ̀ sẹ́yìn náà. Ẹni tó bá ti wà lọ́wọ́ yín, mo fọlọ́run ọba bẹ̀yìn, please send it out. Èmi ò lè send ẹ̀ sí gbogbo èèyàn. We have over 3 2,000 people watching me, so I cannot send it to everybody. Mo ti send ẹ̀ sí yín sábẹ́ yín sọ̀rọ̀ yẹn. Ẹni tá bá ti send ẹ̀ sí, Ẹni tá bá ti send ẹ̀ sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa send ẹ̀ síta.
máa wọ̀ṣẹ̀, máa pè é padà.
Ẹni tó bá fẹ́ wúkọ́, kó mute
náà. Mi tẹ̀fẹ́ gbé.
Ẹni tó bá fẹ́ wúkọ́, ẹ bá wa mute. Mi ò arrogant, but ó máa ìgbà míì eléyìí máa ń pọ̀ jù fún mi kí n máa control eléyìí, control eléyìí, control eléyìí. Kò kí n ṣe iṣẹ́ mi. I'm not a broadcaster. Nǹkan tí mò ń ṣe, mo kàn ń ṣe for ilẹ̀ mi ni. Ẹ má bínú sà, ẹ má lọ. Mr. Adisa, ànílẹ̀ like yín lórí péjì ẹ ń fún mi ní headache. Prince, ẹ ká gbé yín wọlé. Prince, ẹ send request ká gbé yín sókè. Ẹ bá ti send that me, á gbé yín sókè. Ẹ ní jẹ́ kẹ́ lè máa report. Ẹ bá wa gbọ́n sókè mà.
Yorùbá ẹ ní lórí àṣetì.
Àṣẹ Èdùmàrè. Ah, network yín ò dáa o, màámi.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín. Ah. Please, ẹ má bínú, ẹ tẹ́ ń wò mí, fọlọ́run bá bẹ̀ yín. If you call me more than one time, consider yourself that I will not pick your call. If you call me more than one time, just consider that I will not pick your call, please. Nítorí wàá ti pè mí jẹ́ ẹ̀kan lówó kàn, consider pé mi ní gbé, mi ní pè ń padà.
Mi dẹ̀ ní gbé call bá ń ṣe bẹ́ẹ̀ fúnra wa, bóyá a máa serious. Èèyàn lèmi náà nà. Àwọn tó ń kó billions jẹ gan, mi wọ́n ṣe wàhálà tó báyìí. Mr Abdulsalam, àfáàn mi ni yín àbí Mrs ni ìyá mi Afusat? Ẹ ṣe mí, ẹ sọ pé ẹ̀yin láfúsá, ẹ send message mi lórí fóònù, màá send ẹ̀ sí yín. Mr Kunle Bello, ẹ send message sí mi, màá send ẹ̀ sí yín. Ẹ̀yin tá à ń pè, tó bá ti pè, tẹ́ bá ti gbé kọ́ la máa pẹ̀lú mi o. Mi like máa ṣe show kí n máa bínú báyìí. Mi like máa ṣe show kí n máa bínú báyìí. Mi kò ń ṣe nǹkan tí mo fẹ́ràn sí rárá. Ẹni tí mo bá ti send fídíò yẹn sí, please, ẹ bá wa send it out. Ay ṣé ẹ ti sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ fún wa kí lọ mú mi òkè.
Ẹ kú ètò mà.
Ẹ bá wa gbóhùn sókè, ẹ jẹ́ mú mi.
Ẹ kú ètò mà.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà tá.
Ẹ kú iṣẹ́ mà, Ọlọ́run á fi iṣẹ́ yìí.
Àṣẹ.
Èmi ò tiẹ̀ fẹ́, mi ò bí mo ṣe máa ń sọ̀rọ̀, inú run mi, inú bí mi gidigidi gan. Mi ò tiẹ̀ fẹ́ sọ pé kẹ́ send mi fídíò, kí lorúkọ ẹ̀ tẹ́ ń send yẹn. Mi ò ní nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mà, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, látòrí Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn lọ́balọ́ba yẹn, tá a bá rí ẹni tó bá ní nọ́mbà àwọn bàbá yẹn lọ́wọ́, ó yẹ ká máa send àwọn kìíní sí wọn. Even bàbá Tinubu gan, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ ká máa send irú àwọn kìíní sí wọn wípé ṣé nǹkan ṣé báyìí náà ṣe fẹ́, ṣé bọ́n ṣe fẹ́ jẹ́ ká máa bá a lọ lélẹ́yìí. Máa
It's okay. It's okay.
Inú ń bí mi mà.
I understand. It's okay. It's okay. Ṣàṣà lẹ́ni tó máa wo fídíò yẹn tó máa lè sọ̀rọ̀. Ṣàṣà lẹ́ni tó máa wò ó tó máa lè sọ̀rọ̀. Ṣàṣà lẹ́ni tó máa wò ó tó máa lè sọ̀rọ̀. Wọn kí ẹ̀yà mi bos, wọn kí ẹ̀, wọn kí ẹ̀. Ok, Mr. Akindele ti ṣe mí ní tá bá ti pè yín lórí ẹjọ́, tá bá ti ń pè yín lórí fóònù, ẹ máa bá wa gbé kọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyẹn pọ̀. Tá bá yà gbé kọ́, tá bá yà ń pè yín padà, ẹ jọ̀ọ́, ẹ̀yin yẹn ẹ máa bá wa ṣe. Ok, ìyá mi after, mo ti rí kọ́ọ̀lù, mo ti rí yín, mo ti rí yín, mo ti send ẹ̀ sí yín. Ẹ já pẹ̀lú mi, ẹ̀yin ò sí lára àǹdì nìyẹn. I don't know. Àwọn àgbààgbà wa, mi rò bóyá àwọn àgbààgbà wa kí ẹ̀jà rẹ má yẹ ká tanra wa. Kò, àwọn àgbààgbà wa, mi rò bóyá wọ́n kí ẹ̀. Ok, mo ti send ẹ̀ sí yín, màmí. Àwọn àgbààgbà wa, mi rò bóyá wọ́n kí ẹ̀, bí wọ́n kí ẹ̀. Ẹ bá wa gbó, ẹ̀yin tá bá ti send ẹ̀ sí bàbá mi, ẹni sùn bóyá tá bá ti send ẹ̀ sí, ẹ máa bá wa forward ẹ̀, ẹ máa bá wa forward ẹ̀ káàkiri, ẹ máa bá wa send ẹ̀ sáwọn èèyàn káàkiri. Ó máa fi dọ́dọ̀ àwọn alágbára tó ń wá sórí íńtánẹ́ẹ̀tì, àfẹ́ kọ́ wá sórí íńtánẹ́ẹ̀tì, àfẹ́ rí wọn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú.
Ẹ ṣeun, ẹ kú ètò. Mo tún ṣe ní yín lọ́sàn-án, inú mi dùn, ayọ̀ mi kún. Tẹ̀rí number one, Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbogbo. Ṣé ẹ rí, mo send message kan sí yín, ẹ yẹ̀ wò.
Ẹ má bínú sá.
Ẹ yẹ torí pé bí sípa àlọ́ mi èrè bínú, mo understand. Ẹ láwọn tá ń pè tán lé kúrò Nàìjíríà, tán ń pè wá ní diaspora, wọ́n lé wa kúrò ní wọ́n á fún wa lórúkọ diaspora, no problem. À á kéré òkú délé. Ẹnikẹ́ni tó bá ti pè tó tún continue, ẹ máa ń ráyè ṣá. Program yín ò kó sáyè ń bẹ̀. Ìgbà tó yẹ kẹ́ ẹ parí ẹ̀kọ́ lẹ máa ń parí ẹ̀, ẹ máa ń bẹ̀ wá kẹ́ tó parí ẹ̀ nítorí àníjẹ́ kẹ́ ẹ gbádùn. Mo pè ní nǹkan, mo lè má dá sí, màá máa wò ẹ̀kú ẹ̀. Ṣe rí fídíò tẹ sọ yẹn, ẹ send ẹ̀ sí mi o, ṣùgbọ́n mo ti rí.
Báyé ń sọ̀rọ̀ yìí, mo ti send ẹ̀ sí. Báyé ń sọ̀rọ̀ yìí, mo ti send ẹ̀.
Aha, ok. Ṣe rí ọmọ yẹn, ọmọ kékeré yẹn, Fúlàní yẹn dẹ̀ fi, ó dẹ̀ fi ìgùn ẹ̀.
Ó fi ń gba ọmọ yẹn fẹ́ mú yàn.
Yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá gbà tó bá wá rí fídíò yẹn kọ́. Ṣé ẹ mọ̀ pé fóònù tá a gbé lọ́wọ́ yìí, ó máa ń fi ọ̀rọ̀ pamọ́?
Bẹ́ẹ̀ni.
Títí yọdún yóò máa ń fi ọ̀rọ̀ pamọ́. Ọmọ bẹ́ẹ̀ bá delete ẹ, lómi wà tí ó delete ẹ.
Èmi ò ní delete ẹ, ó lọ sínú archive mi.
Ọdún mélòó la wá fẹ́ ṣèyẹn gbà? Tẹ́lẹ̀ gbogbo àwọn tó ń sọ pé yẹn Tinubu ò fún ọ láyè, Tinubu, ẹ wò.
Irọ́ ni wọ́n, irọ́ ni wọ́n.
Ọ̀rọ̀ yín mo tẹ̀lé, mo tẹ̀lé, mo jókòó, mo digest ẹ̀, mo rí kó tọ́ ni.
Tí ẹ bá pa Fúlàní 100, Tinubu ó máa fi gbígbọ́ sáláì kan ni. Kò ní mú ẹnì kankan, kò ní mú ẹnì kankan, nítorí pé wọ́n ti ṣe dójú ẹ̀, wọ́n ti ṣe nǹkan tí ò yẹ kán ṣe, wọ́n ti hùwà tí ò yẹ kán wù, tó yẹ kó wá rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀. Tí Tinubu ò bá ń wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ torí Ọlọ́run, tó bá wù wọ́n fẹ́ẹ́ mọ̀ nǹkan bẹ́ẹ̀ fún ìyà ó jẹ Yorùbá débi pé, ìyà ó jẹ Yorùbá débi pé.
Sọ́nà bá bìsì ìyà la máa jẹ, sọ́nà bá bìsì ìyà.
Láti jẹ́ afẹ́ wálé, àlè wálé, wọ́n máa na páàsì wálẹ̀ ni. Ìwà yìí bá dáa jù bẹ́ẹ̀ lọ, àwọn kàńdánù rẹ̀ sì yẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n na páàsì yín sílẹ̀ nígbà bá ṣe tán, bá mú ọ lójú wọn máa wá dá ọlọ́mọdé àkóso wọn.
Àṣẹ o.